A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jẹ́jọ́ mọ̀ olóríire, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ni kankan wa. Ṣe rí kí Ọlọ́run kó jọ kó má jẹ́ kí ọpọlọ wa lọ. Mo come across fídíò kan tí bàbá wa Mufti ilẹ̀ Yorùbá, tí àwọn kan máa ní Mufti Ìwó àti Mufti Ìwó àti Mufti ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bàbá wa Mufti, mo kí wọn, mo sì lù wọ́n lọ́gọ ẹnu púpọ̀, pàápàá lórí fídíò tí wọ́n ṣe.
Bàbá Ọ̀ọ̀ni òun ló lórí àwọn tó bá ń tẹ̀lé tẹ́jọ́ ń ṣẹbọ pọ̀. Ẹbọ tí Ọ̀ọ̀ni ń ṣeun kì í so lórí tàwa. Olórí Yorùbá tí Aláàfin ọba ṣẹbọ, olórí Yorùbá ni ọ lóòótọ́. Ṣùgbọ́n ta lólórí mùsùlùmí? Ìmáàmù kan lólórí mùsùlùmí. Ká má máa sọ̀rọ̀ bí ará oko. Ibi ẹ bá ti gbé Islamic system kalẹ̀, ìmáàmù olórí mùsùlùmí ní ọ̀yàn máa kírun fún wọn. Bẹ́ẹ̀ náà ni olórí mùsùlùmí ó ṣe yan àlùkọ́ọ́dí máa dájọ́ ṣẹ̀ríà. Olórí mùsùlùmí oní ọ̀yàn olórí security, amirul jaish. Olórí mùsùlùmí ní ọ̀yàn alimufti. Olórí mùsùlùmí táwa lólórí mùsùlùmí iná lọ bá mùsùlùmí bí wọ́n ṣe ń jẹ́ bọ̀ káàkiri àgbáyé. Ó wá lè wá ní amirul mùsùlùmí kó má jọba o, òun lọ dáa jù. Kó máa yẹn tó bá dáa, ẹni tó bá ti dáa ni wọ́n kó máa yẹn délé. Ṣùgbọ́n ká pé wọ́n bá wá sọ pé àwọn ò yàn báwọn, ọba làwọn máa yàn, tó sì jẹ́ pé ọba yẹn wọ́n fi tì sí pé ọba Ìsìláàmù ni. Ọba náà dáa. Ọba ní ọwọ́ àyàn imam nínú Islam tí a tá ń ṣe káàkiri lágbàáyé, kò síbi ẹ̀ka tó ti change. Ọba ọ̀yàn imam lọ́ba mùsùlùmí ni o.
Àmọ́ tó wá jẹ́ ìyàlẹ́nu fún mi ni wípé, ṣe rí àwọn kọ́kọ́ wà tó jẹ́ pé tá a bá ti ń rí, ẹ̀tọ́ ni ká jáde ká sọ. Bàbá Mufti Ìwó, wọ́n ṣe wáàsí. Kí ni ọ̀rọ̀ yìí fi papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ pé à ń tag fọ́tò imam mọ́ ọ̀rọ̀ yìí? Because bàbá Mufti, nínú ọ̀rọ̀ tí wọ́n ń ṣàlàyé ń bẹ̀yẹn ni wípé ẹni tó lè yan ìmọ̀ọ́mù fún wa, tó máa yan olórí tó jẹ́ mùsùlùmí fún wa, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, torí òun ló máa mọ system àwa mùsùlùmí. Pé tó bá jọba ní o, ìbá jẹ́ àmírù o, ìbá jẹ́ ní ti olórí tó fẹ́ yan ìmọ̀ọ́mù fún wa o, ó fẹ́ yan àmírù jésù fún wa ni o, ó fẹ́ yan mufti fún wa ni, anything, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ẹ jọ̀ọ́, kí ni ọ̀rọ̀ yìí fi papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Chief Ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́? Tá bá sì wo Chief Ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ta ló yàn wọ́n síbẹ̀? Ṣé bí bàbá wa Jagungbadé ìtànà, ṣé bí mùsùlùmí ni wọ́n, àbí? So kí ni ọ̀rọ̀ yẹn fi wá papọ̀ débi wípé àkọ́kọ́ bọ́n yẹn wá ní òun fẹ́ fún mufti lésì? Ṣé ti pé mufti wọ́n dárúkọ ìlú Ògbómọ̀ṣọ́ ni? Torí ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé mi.
Bá dogun ní ó dogun. Ẹ dákun, ogun mélòó ni mufti lè jà ná? Kí mufti máa pariwo pé yóò bá dogun ní ó dogun. Bí ayé ọba kan bá yọ ìmáàmù, mufti ọba yọ ìmáàmù. Ṣé àbá àtọ́lé àṣẹ ní mú bá ó ṣe ní Facebook account ni? Ṣèbí àwọn àtọ́lé náà ó fi ọba Afọlábí, ó fi èébú wọn ṣe wà sílà lórí òkè tó ga ni. Ẹ lówó kútúbà àfa àtọ́lé àti mọ́rin jù láyé, kútúbà méjì ni. Ìsítà kó fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá kábíyèsí ọba Ghandi Afọlábí, àbí kó mú ọ̀rọ̀ ẹ̀sìn kan táyé tí ń ṣe tá a mọ̀ kó dànù. Nígbà tí àáfàá rí pé ọ̀rọ̀ ọba ó ti fẹ́ yíwọ́, kó mọ́ bó bá ó ti fẹ́ yíwọ́, kò pé òun mọ́, òun ló tún di pé yàrá sùn láláì ó sì bí àdì wọ́tà dára kìíní fàǹtà lónìí ẹ ẹni bá sọ fàdúrà àbí ìtọ́rẹ́ wọn máa lù ú lọ.
Olóòfẹ́ fún mufti lésì, ó tún wá ń ṣépè fún imam níbẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, àáfàá tọ́lá ayé rẹ̀ kọ́ ló wà, yóò sì lọ. Àní kó kú, àmọ́ ipò yẹn kò fìtì àáfàá tọ́lá. Ah, no, no, no. Ah, wọ́n ní pé tí onírìnsẹ̀ bá lóun fi gbá mọ́, èyí tó ti pín ò lè parẹ́. Ìgbẹ́ kínkín létí àwo, tójú bá kú ọkùnrin kú, ibo ni kí wọ́n fi mọ́ Habibullah sí àwọn Tìjàní. Ọ̀gá méjì òkè ń wakọ̀ kan náà ní ọ̀dọ̀ tiwa. Fàtọ́lé àìsí mọ́mu tiwa mọ́, ìyẹn ti kọ́kọ́ lọ lọ́dọ̀ tiwa náà, lọ́dọ̀ tẹ̀yìn tẹ́ ń jẹ́ fọlọ́wàsì tẹnu yín bu.
Ẹ ṣe rí àwọn kọ́kọ́ wà tí a bá ń rí tá a bá tètè ń sọ. Tẹ́ bá wo bọ̀bọ́ yìí, Nígbà tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ program ẹ̀, ọmọ àlè ló ń pè mọ́. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ní ìsìn, ṣé mọ̀ pé kò sọ̀rọ̀ ọmọ àlè mọ́? Ọ̀rọ̀ pé wọ́n rí ọba fín ló dẹ̀ tún kù. Lẹ́fí máa mọ̀ yín pé gbogbo àwọn people yìí, wọ́n kàn fẹ́ dá wàhálà lẹ̀ ní. Táwa àwa dẹ̀ sì máa sọ fún wọn pé wọ́n ń dá wàhálà lẹ̀ ní, because tẹ́ ẹ̀ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe lórí social media mọ́, ẹ wá content míì láti ṣe. Mufti sọ̀rọ̀, ṣé mọ́ọ̀mù ló sọ̀rọ̀? Ó wá lọ ń gbé fọ́tò mọ́ọ̀mù, wá ń gbé ọ̀rọ̀ mọ́ọ̀mù wá sọ̀rọ̀ tí Mufti sọ. Kí ló fi papọ̀? Ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ fọpọlọ rò ju wípé ẹ ṣàfẹ́ wò pé kẹ́ máa ba ìmọ̀ọ́mù lórúkọ jẹ́. Amúgáwí bọ̀bọ́ kan wá pè wọlé, bọ̀bọ́ yẹn wá ní ẹ ọmọ àlè ní mọ́ọ̀mù, ọmọ mẹ́kọ́ ni.
Ìmáàmù fàtọ́lẹ́à, èmi mọ̀ pé táìmù rẹ̀ kò pé mọ́, kò pé mọ́ lórí àlefa yẹn. Bá ń tẹ̀lé ẹni tí ń bá ọba jà. Mo ò ní parọ́ tẹ̀yìn jẹ ọ̀rọ̀ máa alájùmọ̀ sójìdé, ọ̀rọ̀ wọn ń bà mí lọ́kàn jẹ́ gan. Torí ẹni tó ti ṣe dáadáa dáadáa l'Ógbómọ̀ṣọ́ ni. Wọ́n ń tẹ̀lé ọmọ àlè, ọmọ àlè àfàtọ́ ní everybody mọ̀. Ọmọ mẹ́kọ́ ni àwa súnmọ́ gbogbo bẹ̀yẹ dáadáa.
Ṣẹ́rí ibi tí wọ́n ti ń pa irọ́ jù láyé ni pé ó ní òun wà ní area Ìmẹ̀kọ, bóun lò síbẹ̀ dáadáa. Ó ìbọn bọ̀bọ́ tó pè yẹn, ó dùn mí pé kò sọ orúkọ rẹ̀. Ó yẹ kó lè sọ yí pé a máa gbolé báyìí ni wọ́n ní ìlú Mẹ́kọ̀. Ó yẹ kó lè sọ nàún. Ìmáàmù náà, wọn ò ní sọ ọ̀rọ̀ ẹbí wọn, kò kàn wá. Tọ́wọ́n bá ṣe interview fún wọn, àwọn ẹbí wọn ò ní mú wọn lọ bá kínní. Nígbà tí wọ́n wá sọ pé wọ́n gbélé wọn lórí, wọ́n ṣe kínní kan, tí bá ṣe pé ọpọlọ ọlọ́mọ ẹ̀kọ́ ọpọlọ wa lọ, ṣọpọlọ àbíbù wa lọ ń gbà yẹn tọ́jọ́ ń ṣe competition, àbí kílẹ̀ ń sọ? Ẹ ọmọ mẹ́kọ́ ni, ọmọ mẹ́kọ́. Ó yẹ kẹ́ ẹ lè mú ibi tó ti wá ní Ìmẹ̀kọ́, ó yẹ kẹ́ ẹ lè mú wá. So gbogbo àwọn ọ̀rọ̀ tí jákujàku tẹ́ ẹ máa ń sọ yìí, ẹ̀yin lẹ máa ń dá wàhálà lẹ̀. Táwa bá wá sọ̀rọ̀ tán, ẹ wá sọ pé wọ́n ń bú lágbájá kan, wọ́n ń rẹ́ nìkan fi tálárí fín. Ṣé tá a bá rò tọ̀rọ̀ ká má sọ ni? Àbí báwo ni wọ́n ṣe máa sọ pé ọmọlé méjì ń jà, tá a máa wá mú ọmọ kan, tá a máa mú má bẹ́, tẹ́ máa ní ẹ fi jóyè, tó dẹ̀ yẹ pé oyè tí wọ́n jọ ń dùn nìyí? So ẹ ti já ọmọ bíi tá à ń lọ, nítorí pé ẹni yìí sọ pé òun ò support, ó dẹ̀ sọ reason tí ò fi support. Mo sì máa padà play fídíò yẹn tí mọ́ọ̀mù fi sọ pé òun ò fi support. Gbogbo wa náà la mọ reason náà. Tí mọ́ọ̀mù bá ti ṣe wá sí ọ̀nà òtakọ̀, ẹ tún máa gbọ́rọ̀ wèrè. Ẹ kàn mú ọ̀rọ̀ kan wá níbi tó jẹ́ pé mọ́ọ̀mù tó bàtà ṣé bẹ́yìn ilẹ̀ ń tú bẹ́ẹ̀. Ṣé mọ́ọ̀mù tó ń ṣe wáàsí, wọ́n sọ fún yín pé ẹni báyìí náà wọ́n ń bá wí o, tàmẹ̀dù báyìí náà wọ́n bá wí? Ṣé bẹ́yìn ilẹ̀ yín fúnra yín lẹ̀ ń tú pé ọ̀ ń bá lágbájá wí? Ẹ wá rí tó dùn mí jù láyé, òun lọmọbìnrin. Ṣé ọmọbìnrin yẹn rí ẹ dẹ̀ wá pa mí? Obìnrin sì ni ẹ, o sì fẹ́ bímọ láyé, bó tẹ̀ jẹ́ after one ni ẹ. So mo gbàdúrà pé wàá lọ́kọ o, wàá bímọ, wàá sì bímọ ọkùnrin. Ọmọ ẹ náà yóò wá padà dépò. Àmọ́ déédéé ohun tó ń ṣẹlẹ̀ sí mọ́ọ̀mù yóò padà ṣẹlẹ̀ sí ọmọ tiẹ̀ náà lọ́la, tọmọ tiẹ̀ wà ní lágbára láti lè sà, inshallah bí kò ti la, because àwọn ọ̀rọ̀ tí ó dàrú, mufti sọ̀rọ̀, ìwọ wá gbé fọ́tò ìmọ̀ọ́mù, ó gbé fọ́tò ọba, ó wá gbé ọ̀rọ̀ tí mufti sọ, ó wá gé díẹ̀ ńbẹ̀, ó wá ń sọ ńbẹ̀ wípé ẹ tó bá jọ̀dọ̀ tiwọn ni ẹ wọ́n máa ní wọ́n fẹ́ lè sọ pé kí ọba Ghandi kúrò láàfin, àwọn lọ́wọ́n fẹ́ máa pàṣẹ.
Ìmáàmù kan ló lórí mùsùlùmí. Ká má máa sọ̀rọ̀ bí ará oko. Ibi ẹ bá ti gbé Islamic system kalẹ̀, ìmáàmù olórí mùsùlùmí ni ọ̀yàn máa kírun fún wa. Bẹ́ẹ̀ náà ni olórí mùsùlùmí ó ṣe yàn àlùkọ́ọ̀dì máa dájọ́ sẹ̀ríà. Olórí mùsùlùmí oní ọ̀yàn olórí security, Amirul Jaish. Olórí mùsùlùmí ní ọ̀yàn àlùmufti, olórí mùsùlùmí. Táwa lórí mùsùlùmí náà lọ bá.
Bàbá mi, bàbá dáadáa, tó kúkú ní bàjẹ́ fún Ògbómọ̀ṣọ́ tí wàá mọ̀ yàtọ̀. Kódà wọ́n fẹ́ lè ní kọ́kọ́ kú láàfin káwọn máa pàṣẹ. Ọ̀rọ̀ lẹ́gbọ̀n o, látàyé dáyé láti gbọ́ pé ọba ló nílùú, ọba ló ní mọ́ṣáláṣí, àmọ́ tí wọ́n ń bí àmọ́ bí àwọn ti ká tí ẹ bá ti sọ̀rọ̀ ọ̀pọ̀ báyìí, wàhálà ni. Kọ́lọ́run ọba kó ṣàmọ́ bá wa ṣàlékún àlàáfíà fún ọba Ghandi, kó bá wa dáàbò rẹ̀ bò wọ́n, kó jẹ́ ká àlàáfíà kó jọba ní gbogbo Ògbómọ̀ṣọ́. Ẹ ṣeun bàbá wa o.
Ibo ni mọ́ọ̀mù ti bẹ́ẹ̀ sọ pé àwọn fẹ́ máa pàṣẹ? Ó lè má dárúkọ.
Àmọ́ fọ́tò mọ́ọ̀mù tó ti gbé síbẹ̀ àti fọ́tò ọba Ghandi, ó ti fi wọ́n ẹni tó ń sọ. Ibo ni ìmọ̀ọ́mù ti wá sọ pé àwọn náà fẹ́ máa pàṣẹ?
Ìmáàmù kọ́ ló lórí mùsùlùmí. Ká má máa sọ̀rọ̀ bí ará oko. Ibi ẹ bá ti gbé Islamic system kalẹ̀, ìmáàmù olórí mùsùlùmí ní ọ̀yàn máa kírun fún wọn. Bẹ́ẹ̀ náà ni olórí mùsùlùmí ó ṣe yan àlùkọ́ọ́dí máa dájọ́ ṣẹ̀ríà. Olórí mùsùlùmí oní ọ̀yàn olórí security, amirul jaish. Olórí mùsùlùmí ní ọ̀yàn alimufti, olórí mùsùlùmí. Táwa lólórí mùsùlùmí iná lọ bá mùsùlùmí bí wọ́n ṣe ń jẹ́ bọ̀ káàkiri àgbáyé. Ó wá lè wá ní amirul mùsùlùmí kó má jọba o, òun lọ dáa jù. Kó máa yẹn tó bá dáa, tó bá ti dáa ni wọ́n máa, kó máa yẹn dìlé. Ṣùgbọ́n ká pé wọ́n bá wá sọ pé àwọn ò yàn báwọn, ọba làwọn máa yàn, tó sì jẹ́ pé ọba yẹn wọ́n fi tì sí pé ọba Islam ni. Ọba náà dáa. Ọba ní ọwọ́ àyàn imam nínú Islam tí a tá ń ṣe káàkiri lágbàáyé, kò síbi nǹkan tó ti change. Ọba ọ̀yàn imam lọ́ba mùsùlùmí ni o.
Àbí ìmọ̀ọ́mù ló máa mọ àfíẹ́sì mùsùlùmí? Ṣé bí kìrìsìtẹ́nì nìwọ? Kí ni ọ̀rọ̀ ìmọ̀ọ́mù jíjẹ nínú ọ̀rọ̀ kìrìsìtẹ́nì? Kí ló fi papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ kìrìsìtẹ́nì? Ẹ̀jẹ̀ àti ẹ̀jọ́ sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń tako ìmọ̀ọ́mù yìí, kí ni ọ̀rọ̀ à ń joyè ìmọ̀ọ́mù ó ṣe papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ kìrìsìtẹ́nì? Kí ló kọ kìrìsìtẹ́nì pẹ̀lú wọ́n fẹ́ yan mọ́sálásí, wọ́n fẹ́ joyè mọ́sálásí? Ọba ló ní mọ́sálásí, ọba ló ní mọ́sálásí. Àwọn ọba tí wọ́n ń kírun ní mọ́sálásí ń bẹ̀ nígbà náà ni. Tóòtọ́ ọ̀rọ̀ bá dé, ẹjẹ́ asọ́. Ṣọba fẹ́ wá kírun mọ́sálásí ni? Ṣé bí kìrìsìtẹ́nì lọ́ba? Ó dá nígbà tẹ́ ní ọba ni kó máa yan ìmọ̀ọ́mù. Ṣé rí gbogbo àwọn mùsùlùmí tó já sí pé àwa dúró lónìí, à ń tàbùkù bá àwọn àáfàá wa, à ń tàbùkù bá àwọn ìmọ̀ọ́mù wa látara wípé wọ́n ń dù láti sọ pé káwa náà free. Àwọn free ẹ̀ṣẹ́ rí freedom tọ́wọ́n bàbá wo ò nílànà òun làwa ti sì fẹ́ gbà. Ẹ̀yin kan tẹ̀sí ẹ sì dúró nídúró wípé sẹ́ẹ̀ ẹ̀ irọ́ o, a gbọ́dọ̀ wà lóko ẹrú yẹn ni. Báwo ni ẹjẹ́ àjọsọ, báwo ni kìrìsìtẹ́nì ṣe máa máa pàṣẹ fún mùsùlùmí ohun tó mùsùlùmí gbọ́dọ̀ ṣe? Ẹjẹ́ àjọsọ náà. Ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí ó yàtọ̀ sọ̀rọ̀ ayé. Tó bá jẹ́ ọ̀rọ̀ nǹkan míì, ó bá jẹ́ oyè míì ni à á sọ pé kí oyè mọ́ọ̀mù kẹ wá sọ wípé kìrìsìtẹ́nì ni kó máa pàṣẹ fún mùsùlùmí lórí ọ̀rọ̀ oyè mọ́ọ̀mù. Ìwọ ọmọbìnrin náà tún wá ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Ṣé wọ́n lè òkè ọba? Ṣé ó yan olórí kánì ni? Ọba ló yan rẹ́fẹ̀rẹ́ǹ ẹ. Tọ́ba bá mọ̀ pé àwọn fẹ́ pàṣẹ lórí ìjọ, wọ́n máa kọ́ mọ́sá, wọ́n máa kọ́ ṣọ́ọ̀ṣì tiwọn ni àwọn á dẹ̀ pàṣẹ lórí ẹ̀. Tó bá ti jọba kìrìsìtẹ́nì, wọ́n lọ bá mùsùlùmí. Wọ́n ní ẹni tó bá jẹ́ ọba tó jẹ́ opó wà ń po mùsùlùmí, tó bá jẹ́ ọba tó wá jẹ́ mùsùlùmí ni ló láṣẹ láti sọ pé òun fẹ́ yan ìmọ̀ọ́mù. Ẹ jẹ́ àgbàgbé náà. Ọba tó jẹ́ kìrìsìtẹ́nì tẹ́ wá sọ pé kó yan ìmọ̀ọ́mù, ṣọ́ba yẹn ṣó mọ̀ ń pa sísítẹ́ẹ̀mù Islam ni? Ṣé ọba yẹn mọ ìtumọ̀, ó mọ ọ̀rọ̀ Islam? Kábà ń torí ìmọ̀ọ́mù tá à ń sọ̀rọ̀ nípa èyí, wọ́n ti yàn wọ́n ti pẹ́. Ọdún 2 tí wọ́n yàn wọ́n, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fọba jẹ́. Kí ló wá fi papọ̀ rí pé kò ń ṣe ìmọ̀ọ́mù mọ́? Ṣó fàdíyà ni? Ṣó jalè ni? Ṣó lu jìbìtì ni? Kò sí yẹn ń bẹ̀. Ẹ ti rí bọ́tẹ̀lé léyìí náà. So ìwọ náà tó wá jóbìnrin wá ń gbérú ẹ̀ jáde wípé ẹ ìmáàmù ẹ wọ́n fẹ́ lè yọ ni pé kí ọba ibo ni ìmáàmù ti sọ pé fún ẹ pọ́n wọ́n fẹ́ pàṣẹ fọba. Ọ̀rọ̀ yìí, gbogbo wa lájọ máa ṣàmì ẹ̀, gbogbo apáta lájọ máa ṣàmì ẹ̀. Èmi ò kàbí sanra o. Déédéé bí mo ṣe ń fẹ́ kó rí fún bàbá wa ọba Ghandi àti gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, kọ́lọ́njó rí bẹ́ẹ̀ fèmí náà. Déédéé bí mi ṣe fẹ́ kí gbogbo àwọn ọba wa yẹn kán jábọ́, kóníkálukú máa ṣe ìjọba ẹ̀, kọ́lọ́njó rí bẹ́ẹ̀ fún èmi náà. Gbogbo ẹ̀yin náà tẹ́ wá ń wò mí, ìwọ náà tó ń gbọ́ mi, àti ìwọ tó lọ gbé fídíò tó ní ìmọ̀ọ́mù fẹ́ máa pàṣẹ, àti gbogbo yín, déédéé bí ẹ ṣe ń rò sí mọ́ọ̀mù, kọ́lọ́njó rí bẹ́ẹ̀ fún ran yín látòkè délẹ̀. Àtọmọ tẹ́ ẹ bí o, àtìrandíran yín o, àtọmọ tẹ́ ẹ máa padà bí, déédéé bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kó rí fún mọ́ọ̀mù, kọ́lọ́njó rí bẹ́ẹ̀ fẹ́yìn náà. Déédéé báwa náà dẹ̀ ṣe ń fẹ́ kó rí fún bàbá ọba Ghandi àti gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, ọlọ́njó rí bẹ́ẹ̀ fáwa náà. Tó bá ti lè ṣàmì ẹ̀, kò burú.
Torí pé àwọn ò ní ronú kẹ́ni gíga kó jábọ́, torí àwa mọ̀ pàtàkì gíga. Kéèyàn tó débi pé èèyàn ga, yóò ṣe báyìí o. Kéèyàn wá ga tọ́kẹ́ ní kó jábọ́, déédéé bẹ́ẹ̀ tí ń ro yẹn yóò rí bẹ́ẹ̀ fọ́wọ́n ọ̀ràn tí náà. Torí wọ́n ní iná amúrú ìdá arọ́dà ṣe ya anyẹkú lọ́lọ́kú ń fàyàkú ìta wílé ní àṣẹ ti gùn. Torí pé mi ò mọ problem yín pẹ̀lú ọ̀rọ̀ imam. Tẹ́ ẹ̀ bá ní ohun tẹ́ ẹ fẹ́ fi péèjì yín ṣe mọ́, ẹ fi ṣe nǹkan míì. Ayé kó máa ṣí rẹ sí wòwò lórí social media, obìnrin kú ni ẹ ó máa tà ju pé kó máa wá gbọ́rọ̀ mọ́ọ̀mù kẹ́ máa fi tún fi dá wàhálà lẹ̀. Ẹ dẹ̀ máa expect pé káwa ọmọ ìmọ̀ọ́mù ká jókòó ká má sọ̀rọ̀. Ìjọ òní mọ́ọ̀mù ti sọ̀rọ̀ sí i. Mufuti Ìwó ṣe wáàsí, wọ́n sọ̀rọ̀ tiwọn, ẹ wá lọ ń tàjọ ọ̀rọ̀ mọ́ọ̀mù mọ́, ẹ̀rí pórí yín ti dàrú. Ẹ sì máa sọ pé ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, kẹ́ máa ṣàbòsí lọ. Àbòsí tẹ́ ẹ ṣe títí títí tẹ́ ẹ fi lọ mú ọmọ, tẹ́ ẹ fi lọ mú ẹmu ẹran, tẹ́ ẹ mú lọ bá bàbá Ọba Ghandi pé òun ni kọ́ máa ń yàn ní mọ́ọ̀mù. Ẹ sì ti mọ̀ pé bàbá Ọba Ghandi ò mọ ọmọ system Islam. Ẹ sì confuse bàbá yẹn títí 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 tó fi lọ yan ẹlòmíì láfítà tí wọ́n ti yan ọ̀yàn. Bàbá wa Jagungbadé ìtànà mùsùlùmí ni wọ́n, wọ́n sì yan mùsùlùmí tán rí pé ó kápẹ́bù síbẹ̀. Ó ṣe wá jẹ́ ńgbà tí bàbá wa Jagungbadé ìtànà kú lẹ́sẹ̀ wàá mọ̀ pé Àbíbù nìkan yàn, lẹ́sẹ̀ wàá má Àbíbù lọ bá bàbá Ọba Ghandi, torí ẹ ti mọ̀ pé wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ Islam. A sì ń sọ ẹ̀wá máa sọ pọ́n dàlúrú. Sẹ́yìn kọ́ lẹ̀ ń dàlúrú ni? Ẹ̀yin lẹ dàlúrú irú láti bẹ̀rẹ̀ dópin, ẹ̀yin lẹ bàlú yìí jẹ́. Kí ni ìmọ̀ọ́mù fi ní fort? Ó ní nígbà tá a tún máa wí gáwí, ẹ tún lọ kó àwọn ọmọ kan jáde, àwọn yẹn náà tí wọ́n pera wọn lálùsúnà, àwọn yẹn náà tún bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan míì. Táwọn tá a rò pálùsúnà, àwọn náà tún bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda. Ṣé ẹ rí i pé ẹ wo bẹ́ẹ̀ ṣe ń dàlúrú, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń dàrú? Ẹni tẹ́ ẹ̀ sì ń sọ yìí, wàláhì tàláhì súnmọ́ bíláì, mo nígbàgbọ́ yìí pé ẹni yìí bẹ̀rù Ọlọ́run débi pé Ọlọ́run ò ní dójú tì. Ẹ̀yin lójú máa padà tì. Mo sọ àti bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí, nǹkan ò ní í ṣe wọ́n, kò sí ẹnì kan ò sì ní kúrò fẹ́nìkan nu wọn nínú ìlú. Wọ́n ó jọ ṣe ìjọba pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Gbogbo ẹ̀yìn ọlọ́tẹ̀ ìlójú máa padà tì, torí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ẹni ire ni wọ́n, kò sì ní í jábọ́. Bẹ́ẹ̀ náà ni bàbá Ọba Ghandi, ẹni ire ni wọ́n, kò ní í jábọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣiṣẹ́ lórí bí Islam ṣe máa gbòòrò, bí Islam bá ọmọ mùsùlùmí bọ́n ṣe máa wà lálàáfíà, bá a ṣe máa ní freedom, bá a ṣe máa jẹ nírọ̀rùn, tá a ní jẹ àràmù mọ́. Àràmù tẹ́yìn fẹ́ máa jẹ lẹ́fí ń sọ pé mọ́ọ̀mù ò dá. Jìbìtì tẹ́ fẹ́ máa lò fáwọn èèyàn lẹ́fí ní mọ́ọ̀mù ò dá. Bàbá wa Ọba Ghandi dé, wọ́n fẹ́ wo báwo ni ìlú ṣe máa ní development, táwọn èèyàn gidi máa wọ̀lú. So àwọn méjèèjì ni wọ́n ní good agenda. Àwọn pásítọ̀ tí yẹn ẹ̀rí wọn gbé, ẹ gbọ́ àwọn pásítọ̀ yẹn, àwọn rẹ́fẹ̀rẹ̀ yín kẹ́ ẹ gbé wọn bí tó ti ń ṣe wáàsí gidi, àfi kẹ́ ẹ máa wá gbọ́rọ̀ mọ́ọ̀mù. Ìwọ náà lọ gbé òde lọ sí church yín, kó lọ gbé fans ọ̀run, kó lọ gbé pásítọ̀ yín náà. Àbí ṣé pásítọ̀ yín ọ̀nà ọ̀rọ̀ rẹ lẹ́nu ni, àfọ̀rọ̀ ọbú ni, àfọ̀rọ̀ olè ni? Ẹ lọ gbé àwọn pásítọ̀ yín náà, kẹ́ gbé wọn sí péjì yín, kẹ́ wò bẹ́ẹ̀ bóyá ẹ rèé o. Nígbà ẹ ti mọ̀ pé tẹ bá ti bú ìmọ̀ọ́mù, tẹ bá ti sọ̀rọ̀ mọ́ọ̀mù, tẹ ti gbé fọ́tò mọ́ọ̀mù, tẹ ti gé ọ̀rọ̀ mọ́ọ̀mù, ayé á wò yín. Ẹ sọ di hot cake. Ẹ̀yin òpònú ayírádà yìí, ẹ̀yin obìnrin tó yẹ kẹ́ ẹ wà nílé ọkọ, tó yẹ kẹ́ ẹ mọ ohun tẹ́ ń ṣe, ẹ mọ ohun tẹ́ ń ṣe, rádaràda lẹ̀ ń bá kiri orí social media. Ẹ̀ ń dá sọ̀rọ̀ mùsùlùmí. Kí ni ti Kìrìsìtẹ́nì pẹ̀lú ọ̀rọ̀ mùsùlùmí pé àfẹ́ ìmọ̀ọ́mù wa rèé o, olórí wa rèé o? Kí ló fi kàn yín? Ẹ fẹ́ lè sọ pé àwọn pásítọ̀ ní kó máa wá kírun fún wa nu mọ́sálásí wa. Àwọn freedom tí àwọn tó jẹ́ sí pé mistake táwọn bàbá wa ti ṣe lánàá nìyẹn, àwa ti sí òní gbà á lè ṣerú mistake bẹ́ẹ̀ mọ́. Kò sẹ́ni bẹ́ẹ̀ nìkan jà. Bàbá wa Ghandi, bàbá gbogbo wa ni. Bàbá wa Ìmọ̀ọ́mù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá gbogbo mùsùlùmí ni. Kò sí ohun tẹ́ fẹ́ fi kún, ẹ kàn máa dára yín láàmú. Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ayélára second, ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ kú lẹ́ẹ̀kú. Gbogbo èyí tí wọ́n ń ṣàdúrà kìíní kan, ẹ kàn ń dára yín láàmú ni. Ẹ wo iye ẹran tẹ́ ẹ ti pa látìgbà tí tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Kí ló dé tẹ́ran yín ò ṣe ṣiṣẹ́? Ẹnì kò ní yọ ẹnìkan. Gbogbo afẹ́ni tó bá máa yọ ẹ̀mí ara ẹ̀, gbogbo ẹnu lèmi fi ń sọ, ẹnì kò ní yọ ẹnìkan. Ọlọ́run ní fi ni sípò, Ọlọ́run ní sì yọ ni nípò. Tó o bá lọ fẹ́ fagídí jẹ oyè tí wọn Ọlọ́run ò fi ẹ́ síbẹ̀, ó padà parẹ́ ni, ó padà máa kàbùkù ni.
Ó padà máa tẹ́nì. Bàbá wa Ajagungbadé ìtànà, mùsùlùmí ni wọ́n. Àwọn náà ni wọ́n sì yan mùsùlùmí, olórí mùsùlùmí kí wọ́n tó jáde láyé. Kí ló wáá dé nígbà tí bàbá wa wá kú tọ́tẹ́ wá mú Àbíbù lọ bá bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí pé àwọn nìkan yàn? Ẹ gbá bò sílẹ̀ ń ṣe. Ẹ wá rò pé ẹni yẹn, ẹni tá a kọ̀ wò pé kakọ̀ sáré lé, ọmọ kékeré ni kakọ̀ sáré. Ọlọ́run wá dúró tì í. Ọlọ́run ló dúró tì í, kì í ṣe bá àwọn bàbá wa Èjìdé. Gbogbo àwọn bàbá wa Èjìdé kíní kan yẹn, ẹ kàn ń sọ àwọn bàbá yìí lẹ́nu aburú. Àwọn bàbá yìí ródòdó náà ṣe dúró tòdodo. Àwọn bàbá yìí rí òdodo náà ṣe dúró ti òdodo. Irọ́ lẹ́yìn ń tà káàkiri, lẹ ṣe ń tẹ̀lé irọ́ kiri. So bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí, ẹ ní ṣìṣe, kò ní bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀ náà ni kò ní bàjẹ́ fún bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ Ṣéwù. Ọ̀rọ̀ sọmọ́ ọ̀rọ̀ bàfin ló dẹ́kù, kò sí pé kì í ṣọmọ ilé mọ́, ọ̀rọ̀ bàfin ló dẹ́kù. Àní pé gbogbo wa, ojú wa ni ó ṣe ń gbà tójú bá máa tì í, tẹ́ bá máa ṣẹlẹ́yà. So gbogbo ẹni bá ń ronú kó bàjẹ́ fọmọ ọlọ́mọ, ọmọ tiẹ̀ náà níbi tó lọ ju pé kó bàjẹ́ fọmọ tiẹ̀ náà lọ. Bó déédéé bẹ́ẹ̀ ṣe ń rò sí mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́, déédéé bí gbogbo wa pátá, àtiwọ́ tó ń wò mí, àtiwọ́ tó ń gbọ́ mi, àtiwọ́ tó máa padà gbọ́, déédéé bẹ́ẹ̀ tí ń rò sí mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fún gbogbo ìran tó o bá ní láyé. Tó o bá lè ṣàmì ẹ̀, tó o bá ti ṣàmì ẹ̀ náà, yóò rí bẹ́ẹ̀ fún ẹ. Ó ṣàmì, yóò rí bẹ́ẹ̀ fún ẹ. Ó ṣàmì, yóò rí bẹ́ẹ̀ fún ẹ. Láhàólà wàlà kùwátà ìlà abẹ́là alẹ́yẹlẹ àṣà. Àbí kí n tẹ̀ kí kútúbà kan ni yẹn fi ilẹ̀ fọlọ́run. Ọlọ́run ò ní dójú àdúrà tiwa. Ègún eléégún ò ní ṣẹlẹ̀ yín lórí, àṣàṣì aláṣàṣì ò ní ràn yín, èpè elépè ò ní jà yín. Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ọ̀rọ̀ mùsùlùmí lélẹ́yìí, kì í ṣọ̀rọ̀ kìrìsìtẹ́nì. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Sálámù aleikum.